The state news. The All Progressives Congress APC in Osun State has described as untrue the allegation by the leadership of the Osun Progressives that Governor Adegboyega Oyetola and the chairman of the party in the state, Prince Gboyega Famodun, are responsible for the loss of APC in the July 16, 2022 governorship election. A statement by the media aide to the Osun State APC chairman, Kola Olabisi, said the threat of the leaders of TOP that they would work against the re-election of the governor manifested in the results of the election. The release reminded top members demanding the restructuring of APC that Governor Oyetola had promised to do that immediately after the election. It wondered why the members of TOP are afraid of sanction from APC if they had not done anything wrong in the first instance. The chairman of TOP, Honorable Razak Salinshile, had addressed the press conference in Oshogbo, where he declared that Governor Oyetola and Prince Famodun were responsible for APC loss in the July 16, 2022 governorship poll in the state. The leadership of the state chapter of the All Progressives Congress APC have raised an alarm on the alleged untoward attitudes of certain individuals in Osun State Office of the Independent National Electoral Commission, INEC, and members of the People's Democratic Party PDP in the state to destroy evidence in respect of the petition the APC filed at the tribunal to challenge the victory of the PDP governors-elect. The APC accused the PDP and INEC of taking adverse steps to reconcile contents of the electoral results of Forms EC8A and EC8B with about bimodal voter accreditation system BVAS reports, which contain the records of the actual number of persons accredited to vote in each polling unit. A statement by the state chairman of APC, Prince Gboyega Famodun, alleges that the PDP and certain officials at the Osun State headquarters of the INEC have entered the panic mode and making frantic efforts to manipulate the electoral results and other documents after careful perusing of APC petition. According to APC chairman, the petition filed by the APC before the tribunal disclosed facts to prove the allegations that the last governorship election in the state was not complied with Electoral Act 2022 in 749 polling units being contested by APC. The statement quoted the 10 local governments being challenged by APC as Ede North, Ede South, Egbedore, Ejigbo, Ila, Ilesha West, Irepodun, Obokun, Olorunda and Oshogbo local government areas, noting that the APC is in possession of the certified true copies of most documents attached to the petition filed before the tribunal. Prince Famodun warned against any attempt to tamper with the documents. Meanwhile, Osun State chapter of People's Democratic Party PDP has dismissed its alleged connivance with certain INEC officials in the state to compromise the contents of the electoral results of Forms EC8A and EC8B with the Bimodal Voter Accreditation System BVAS report, which contained the records of the actual number of persons accredited to vote in each polling unit. In a statement, the state chairman caretaker committee of PDP, Dr. Akindele Adekunle, took swipe at the allegation as he reinforced his confidence in the leadership of National Electoral Commission, Professor Mahmoud Yakubu, that no criminal-minded personnel will be allowed to tarnish the image of the electoral body. The PDP described the allegation as diversionary, pointing out that the report is in the public domain, noting that the statement made by the APC is every inch to the contrary. OSBC News contacted the Independent National Electoral Commission INEC, Osun State, which is at the center of allegations and counter-allegations, to know its position on the matter. The Resident Electoral Commission, Professor Abdulgani Raji, dismissed all the accusations and counter-accusations, adding that there is nothing for the commission to defend about them. The Osun Independent Electoral Commission OSIEC will this morning hold a meeting with all registered political parties. According to a statement by the chairman of the commission, Otunba Segun Oladitan, the essence of the meeting is to rub minds together with the political parties in respect of the forthcoming local government election in the state. The meeting, which is slated to hold at the conference hall of the commission along Old Ikirun Road, is expected to have all the political parties adequately represented. OSIEC, through the statement, further reaffirms her commitment to conduct a local council election that will be acceptable to all. And that was the state news. Good morning.
Ẹ káàárọ̀, ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ yìí ti sọ pé dídí ẹ̀bi fífìdírẹmi nínú ètò ìdìbò gómìnà tó wáyé lọ́jọ́ 16 oṣù tó kọjá ru Gómìnà Adégbóyèga Oyètọ́lá àti alága ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ yìí, Ọmọọba Gbóyèga Fámọ́dún, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Àtẹ̀jáde kan tí olùrànlọ́wọ́ pàtàkì lórí ètò ìròyìn fún alága ẹgbẹ́ òṣèlú APC, Ọ̀gbẹ́ni Kọ́lá Ọlábísí, fi síta ṣe lálàyé pé ìdúnkokò àwọn adarí ikọ̀ TOP pé àwọn yóò ṣiṣẹ́ tako títún gómìnà yàn ló ṣokùnfà bí àbájáde èsì ìdìbò ọ̀hún ti ṣe rí. Àtẹ̀jáde ọ̀hún rán àwọn ọmọ ikọ̀ TOP tí wọ́n ń béèrè fún àtúntò ẹgbẹ́ òṣèlú APC létí pé Gómìnà Oyètọ́lá ti ṣèlérí láti ṣe bẹ́ẹ̀ lẹ́yìn ìdìbò tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni àtẹ̀jáde ọ̀hún sọ pé ó jẹ́ ohun tó yanilẹ́nu pé àwọn ọmọ ikọ̀ TOP ń bẹ̀rù ìgbésẹ̀ tó lè wáyé takò wọ́n tí wọ́n bá ṣe ohun tí kò dára. Alága ikọ̀ TOP, Honorable Razak Salinshile, ló pe ìpàdé oníròyìn nílùú Òṣogbo níbi tó ti kéde pé Gómìnà Oyètọ́lá àti Ọmọọba Fámọ́dún ni wọ́n ṣokùnfà ìfìdírẹmi ẹgbẹ́ òṣèlú APC lákòókò ìdìbò gómìnà tó wáyé kọjá nípìnlẹ̀ yìí. Àwọn adarí ẹgbẹ́ òṣèlú APC nípìnlẹ̀ yìí ti ké gbàjarè lórí ìgbésẹ̀ tí àwọn èèyàn kan ń gbé lọ́fíìsì àjọ elétò ìdìbò àti ẹgbẹ́ òṣèlú PDP nípìnlẹ̀ yìí nípa bí wọ́n ṣe fẹ́ tọwọ́ bọ àwọn ẹ̀rí tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ láti lò níwájú ilé ẹjọ́ tó ń gbẹ̀san awuyewuye tó ṣúyọ lẹ́yìn ìdìbò tako jíjáwé olúborí olùdíje látinú ẹgbẹ́ òṣèlú PDP nínú ìdìbò tó wáyé kọjá nípìnlẹ̀ yìí. Bákan náà lẹgbẹ́ òṣèlú APC fẹ̀sùn kan àjọ elétò ìdìbò àti ẹgbẹ́ òṣèlú PDP pé wọ́n gbìyànjú láti ṣàtúnṣe sí àkọsílẹ̀ fọ́ọ̀mù ẹ̀rọ tó ń ṣàyẹ̀wò àwọn olùdìbò pẹ̀lú pé wọ́n gbìyànjú láti ṣàtúnṣe sí iye orúkọ àwọn tó forúkọ sílẹ̀ láti dìbò. Nínú ọ̀rọ̀ alága ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ yìí, Ọmọọba Gbóyèga Fámọ́dún, ló ti ní èròǹgbà àwọn àjọ elétò ìdìbò àti ẹgbẹ́ òṣèlú PDP ní láti gbìyànjú àti yí èsì ìbò àti àwọn ìwé àkọsílẹ̀ míì eléyìí tẹ́gbẹ́ òṣèlú APC ti yẹ̀wò fínífíní, pẹ̀lú pé ẹ̀rí tó wà níwájú ẹgbẹ́ òṣèlú APC tó gbé lọ síwájú ilé ẹjọ́ ni pé àwọn àìṣedéédé kọ̀ọ̀kan ṣúyọ nínú ètò ìdìbò gómìnà tó kọjá nípìnlẹ̀ yìí, eléyìí tó tako òfin ètò ìdìbò ọdún 2022 ní bí àwọn ilé ìdìbò tó tó 709 tẹ́gbẹ́ APC pàkíyèsí ilé ẹjọ́ sí. Àtẹ̀jáde ọ̀hún fi kún pé ìjọba ìbílẹ̀ 10 lẹ́gbẹ́ òṣèlú APC ti ṣàkíyèsí àwọn àìṣedéédé náà, nínú èyí tá a ti rí ìjọba ìbílẹ̀ Àríwá Ẹdẹ, Gúúsù Ẹdẹ, Ẹgbẹ́dọ̀rẹ́, Èjìgbò, Ìlá, ìjọba ìbílẹ̀ Ìlà Oòrùn Iléṣà, Ìrẹ́pọ̀dùn, Ọbọ̀kún, Ọlọ́rundá àti ìjọba ìbílẹ̀ Òṣogbo. Bákan náà ló sọ pé ẹgbẹ́ òṣèlú APC ní àwọn àrígbámú àkọsílẹ̀ tí wọ́n fi ṣọwọ́ sílé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye tó ṣúyọ lẹ́yìn ìdìbò àti pé ìgbìyànjú láti tọwọ́ bọ èyíkéyìí ẹ̀rí ọ̀hún kò gbọdọ̀ wáyé rárá. Wáyé ẹgbẹ́ òṣèlú PDP nípìnlẹ̀ yìí ti sọ pé irọ́ tó jìnnà sóòótọ́ ni ẹ̀sùn pé òun lẹ̀dí àpò pọ̀ mọ́ àwọn òṣìṣẹ́ àjọ elétò ìdìbò nípa èsì ìdìbò lórí ẹ̀rọ tó ń ṣàkọsílẹ̀ àwọn olùdìbò láwọn ilé ìdìbò kọ̀ọ̀kan. Nínú àtẹ̀jáde tí alága ìgbìmọ̀ afúnṣọ́ ẹgbẹ́ òṣèlú PDP nípìnlẹ̀ yìí, Ọ̀mọ̀wé Akíndélé Adékúnlé, fi síta ló ti ṣàlàyé pé ẹ̀sùn náà ló jẹ́ irọ́ tó jìnnà sóòótọ́, pẹ̀lú bí alága àjọ elétò ìdìbò ilẹ̀ yìí, Ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, ti ṣe sọ pé òun kò ní fààyè gba ohunkóhun láti tàpá sí aṣọ ààlà àjọ elétò ìdìbò tó ń darí rẹ̀. Ẹgbẹ́ òṣèlú PDP sọ pé ẹ̀sùn tí ẹgbẹ́ òṣèlú APC fi kàn náà ló jẹ́ èyí tí kò lẹ́sẹ̀ ńlẹ̀. Ikọ̀ ìròyìn iléeṣẹ́ yìí tún kàn sí ọ́fíìsì àjọ elétò ìdìbò tó wà nípìnlẹ̀ yìí láti lè mú kí àwọn pẹ̀lú sọ ìhà wọn lórí ẹ̀sùn náà. Adarí àjọ elétò ìdìbò, Ọ̀jọ̀gbọ́n Abdulganiyu Raji, sọ pé irọ́ tó jìnnà sóòótọ́ ni ẹ̀sùn ọ̀hún, pẹ̀lú àfikún pé kò sí ohunkóhun lórí ẹ̀sùn náà táwọn lè máa ṣe àtótónu lé lórí. Láàárọ̀ òní ni àjọ elétò ìdìbò nípìnlẹ̀ yìí yóò ṣe ìpàdé pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú gbogbo, gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan tí alága àjọ elétò ìdìbò tó wà nígbọnnu ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀túnba Ṣẹ́gun Ọládìtàn, fi síta ṣe lálàyé pé èròǹgbà ìpàdé náà ni láti foríkorí pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú gbogbo nípa ìdìbò ìjọba ìbílẹ̀ tó ń bọ̀ lọ́nà nípìnlẹ̀ yìí. Àtẹ̀jáde náà nírètí wà pé ìpàdé ọ̀hún nírètí wà pé yóò wáyé ní gbọ̀ngàn àjọ tó wà lójú ọ̀nà ní gbọ̀ngàn àjọ elétò ìdìbò tó wà lójú ọ̀nà Ìkìrun Àtijọ́ nílùú Òṣogbo.
Àjọ OSEC nínú àtẹ̀jáde náà fìdí ìfarajìn rẹ̀ múlẹ̀ láti ṣètò ìdìbò ìjọba ìbílẹ̀ tí yóò lọ nírọ̀wọ́rọsẹ̀. Èyí lópin ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yà ṣe.
Ọ̀kan ṣoṣo àjànàkú tí migbó kìjì.